Ẹ̀dọ̀kí ìròyìn lórí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Bisikíìtì àti òrùka ẹlẹ́lọ́ọ́ la fi máa ń jí ọmọ gbé fún àáfàá wa. Ọmọ ọdún 16 kan 16 ló jẹ́wọ́ bẹ́ẹ̀. Ìròyìn fi yé ni pé ọmọ ọdún 16 kan ló ṣàlàyé pé àwọn ti jíìyàn tó tó mẹ́sàn-án gbé fún àáfàá wọn. Bisikíìtì àti òkà ẹlẹ́lọ́ọ́ táwọn sì fi ń gbá wọn ló ń jẹ́ kíṣẹ́ ọ̀hún lè ṣeé ṣe. Lẹ́kan Mustapha sì lórúkọ rẹ̀ ń jẹ́. Ó farahàn níwájú ilé-ẹjọ́ májísrèétì tó wà nílùú Àkúrẹ́ tí í ṣolú ìpínlẹ̀ Ondo. Níbẹ̀ ló ti ní òun àti alágbàtọ́ òun tóun ń gbé lọ́dọ̀ rẹ̀ lẹ́yìn ìgbà tí àwọn òbí òun ti jáde kúrò láyé, òun gan-an làwọn jọ ń ṣiṣẹ́ ọ̀hún fún àáfàá kan tó wà ní ìpínlẹ̀ Èkó. Ó ní bá a bá kà á lé ní èjì ẹ̀ta, ó ti pé bíi mẹ́sàn-án báyìí tá a ti jí gbé fún un. Bisikíìtì àti òrùka ẹlẹ́lọ́ọ́ sì là ń lò. Ó ṣàlàyé ọ̀rọ̀, ó kà bòròbò níwájú ilé-ẹjọ́. Ó ṣàlàyé síwájú, ó ní bisikíìtì ọ̀hún ló máa fún òun tí òun á sì bẹ̀rẹ̀ sí í lò fáwọn ọmọdé tóun bá rí. Nígbà táwọn ọmọdé ọ̀hún bá sì tẹ̀lé òun, tó bá dọ́dọ̀ alágbàtọ́ òun, yóò sì fi òkà ẹlẹ́lọ́ọ́ gbá wọn, wọn ò bá ní mọ ohun tó ń ṣe wọ́n mọ́. Ẹ̀wẹ̀, ikọ̀ Àmọ̀tẹ́kùn ní Ọ̀kà Àkókó ní ìpínlẹ̀ Ondo ló ráwọ́ tó wọn ṣìnkún lẹ́yìn-ọ̀-rẹyìn tí wọ́n sì gbé wọn lọ sílé-ẹjọ́. Adájọ́ Of Akérèdọ́lù ó ṣàlàyé pé ọ̀rọ̀ náà ilé-ẹjọ́ ló wà báyìí nígbà tó jẹ́ pé ọmọkùnrin náà tó ti padà jẹ́wọ́ ní tiẹ̀, ìyẹn Lẹ́kan Mustapha, nígbà tí ẹni tí ó gbà á sọ́dọ̀ tó láwọn jọ ń ṣiṣẹ́ ọ̀hún papọ̀ kò jẹ́wọ́ ní tiẹ̀. Yísà sì lórúkọ tiẹ̀ ń jẹ́. Adájọ́ ilé-ẹjọ́ ọ̀hún ti wá ní ó dáa kí wọ́n sì lọ́ọ́ mú ọmọkùnrin ọ̀hún tì mọ́ ọgbà ìtúnníwàṣe Olókùúta. Bákan náà, kí wọ́n rí i dájú pé eléyìí tí kò tí ì wọ 20 ọdún yẹn tó jẹ́ ọmọ ọdún 16 ó wà ní àtìmọ́lé níbùdó ibi tí wọ́n ń kó àwọn ọmọ kékeré sí, tó sì sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 28 oṣù kẹta ọdún tá a wà nínú ẹ̀ yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn fún Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV.